Yẹn mo rí tọ́ lọ ṣe sóun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Inú mi dùn gan. Ọmọ ga sí ni o, ó ní lọlẹ̀ láéláé, ó ní parẹ́. Nfa mo láì bó ṣe gbà fún Pàṣọ yẹn. Ẹ tó bá ti gbà fún yẹn, Ọlọ́run máa gbà fún wọn.
Ó ti tán. Wọ́n gbà fún náà.
Ìyẹn máa ń gbà fẹ́ tó bá tẹ́yìn bá ń tẹ̀lé yẹn, ìyẹn dẹ̀ máa ń wà lóyà. Tẹ́yìn bá ti ń tẹ̀lé yẹn, ìyẹn máa wà lóyà pẹ̀lẹ́ tẹ́yìn ń tẹ̀lé yẹn. Ẹ̀ dẹ̀ gbà fún, Ọlọ́run máa gbà fún wọn náà. Tẹ́yìn bá ń jọ ga ẹ̀, tó ń gbọ́ ga ẹ̀ lẹ́sẹ̀, ìyẹn máa padà ní problem. Ọ̀gá mi ò fún mi lówó, à ń tẹ̀lé wọn, àrówó lẹ́yìn wọn, àríkíní kan, problem ara ẹ̀ ló kó rẹ̀ sí. Ìyẹn dẹ̀ gbọ́dọ̀ ní focus. Kó rẹ̀ mọ nǹkan tó ń ṣe. Ẹ wo ọdún tí mo ti ń tẹ̀lé bàbá Ládọjà, ó ti pẹ́ gan. Bàbá rẹ̀ fẹ́ràn mi. Kò fìgbà kan, mi náà fìgbà kan, kò sí tí bàbá ọ̀sẹ̀ mi rí. Bàbá Ládọjà kì í sẹ́yìn, wọ́n lọ máa sẹ́, ẹ tí ò ní sọ̀rọ̀. Bàbá àmì ó ti bẹ̀ bọ́dẹ̀ sẹ́ gan, bàbá ògbé àmì ó ti bẹ̀ wá náà, ṣé ká pa ni. Ẹjọ́ ẹjọ́ mọ́sán kan mímọ́. Bẹ́ẹ̀ ń bá mi jẹ́ bàbá Ládọjà kò ní dá yín lóhùn. Bàbá sọ pé so lè sọ lójú ẹ̀. Tí ọba tó bá sọ̀rọ̀ kó lè sọ. Abbas, mo ti yẹ pé Sunday fún mi wá. Ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, àwọn èèyàn sọ lójú ẹ̀. Ṣé kọ̀tà? Torí ọmọ mi ni mo mọ̀ pé kò lè ṣe bẹ́ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn. Gbogbo ẹni tẹ́ ń tẹ̀lé, Ọlọ́run máa wà pẹ̀lẹ́ yín náà. Ọlọ́run ní já yín bọ́. Ọlọ́run rẹ̀ mọ gbà fóun náà. Kò ní jọ́ lọlẹ̀. Ẹ mọ gbàdúrà kó wọn mọ lọlẹ̀. Tí wọn bá ti lọlẹ̀, ẹ̀yin náà mọ ga ni. Tẹ́ ẹ máa ń tẹ̀lé yẹn, tí ò lọlẹ̀, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé náà, ẹ̀yin náà gbọ́dọ̀ rí tí ń ṣe. Sọ Ọlọ́run jẹ́ kẹ́ mọ rí tí ń ṣe. Ẹni parẹ́ láéláé. Ó ní dààmú. Sírí wàláì. Mo gbọ́ gbà fún Pasuma pàápàá. Ọlọ́run máa gbà fún ẹni. Pasuma náà rẹ̀ láìkẹ̀. Paso gẹ́gẹ́ fún rẹ̀, òun náà ní respect. Òun náà tó wá fi respect yẹ, òfin finish yẹ, ló bá tán. Bó ṣe jẹ lọ, tó jẹ lọ tán yẹ́nyẹ́ nìyẹn. Bọ̀tẹ́ yẹn bá wá dókè tán, ẹni tó bá gbé yẹn gòkè, yẹn ò kí padà tún wá sókè yẹn fẹ́ embarrass ẹ̀. Tí yẹn bá ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan tí yẹn ní yẹn, ojú ayé yẹn náà ló ti tán.
Allahu Akbar.
Ìyẹn ò ní ṣe pé yẹn ń ṣe pé ẹni tó gbé ọ gòkè, bí ó bá sọ̀rọ̀ tó nǹkan wù ẹ́, ó lè má sọ nǹkan kan, kankan sọ pé ẹ filẹ̀ fọlọ́run. Ohun tó burú jù ní kí ẹ sọ pé òun ni Ọlọ́run.
Allahu Akbar.
Òun ni Ọlọ́run, ẹ filẹ̀. Ẹ ń sọ̀rọ̀ ẹ, òun ni Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀. Mo fi gbogbo yín fọlọ́run. Kọ́lọ́run fi ìwà mi sí dá yín lẹ́jọ́. Ohun tó burú jù kí ẹ fà yín lọ́lọ́run lọ́wọ́, ó burú gan o. Tó ẹ mọ̀ mọ̀ pé ọ̀gá òun nìkan ní pawó, òun nìkan ń ṣe. Kí ló fẹ́ gbà mí yẹn? Tí ẹ bá jọ ọmọ bàbá kan àtọmọ ìyá kan, tọ́lọ́run bá kọ́ pé ó rí nǹkan kan lára ẹ̀.
Kò ní ṣe.
Kò ní rí nǹkan kan.
Kò ní rí nǹkan kan. Kì í ṣe pé wọ́n fẹ́ ṣe, kò sínú kádàrá Ọlọ́run pé kó ṣe fún ẹnì kan, ní ìtumọ̀ kankan. Ìwọ náà hustle lọ.
Wọ́n lọ jagun tiẹ̀ ń ta.
Àbí? Ṣé dandan ni kó mọ expect pé èèyàn ò lè dá fún èèyàn, ò lè good fún gbogbo èèyàn náà? You can't do that.
Ẹjọ́ jagun lọ kí ẹ dá ogun ẹ̀pọ̀ wálé.
Exactly. You can't possible. O lè expect mi pé gbogbo nǹkan ni mo gbọ́dọ̀ ṣe fún ẹ náà. Ah. Àwọn kan lèmi náà jagun sọ́dọ̀ wọn tèmi fi jẹ lọ. Àwọn kan tèmi gan fọkàn sí pé ọ̀dọ̀ àwọn lè mo ti lè jẹ lọ, mi ń jẹ lọ mẹ́.
Rí nǹkan kan bẹ́ẹ̀.
Àbí ọ̀tán. So àwọn tèmi ò fọkàn sí pé mo lè jẹ lọ lọ́dọ̀ wọn,